Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Níbikíbi tẹ́ bá ti ń wò mí tàbí tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni arábìnrin Ṣọlá Bòmí. Ibi báyìí sì là ń pè ní The Yoruba Classroom, níbi tí a ti ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Ní ọjọ́ tòní, a máa máa sún síwájú díẹ̀ sí nínú ẹ̀kọ́ wa lórí àwọn ẹ̀yà ara wa. Ẹ̀yà ara wa bí a ti ń pè wọ́n ní èdè Yorùbá. Tẹ́ bá rántí ní kíláàsì tó kọjá lọ́hùn, a sọ̀rọ̀ ń pa gbogbo nǹkan tí ó wà ní orí títí dé ọrùn. Ká fi ránra wa létí ní ṣókí, a sọ pé head, orí, eye, ojú, ear, etí, lips, ètè, tongue, ahọ́n, teeth, eyín, gum, èrìgì. A sọ pé gbogbo nǹkan tá a kó papọ̀ báyìí là ń pè ní mouth, ẹnu. Àgbọ̀n, jaw, jaw ni àgbọ̀n. Cheek, ẹ̀rẹ̀kẹ́, neck ni a sì ń pè ní ọrùn. Ní èní, ká bá lè tẹ̀síwájú díẹ̀ sí nínú ẹ̀kọ́ tá ń kọ́ yìí, a máa sọ wípé chest ni àyà. Chest, àyà. Chest, àyà. Arm, arm báyìí là ń pè ní apá. Arm, apá. Ṣé rí kókó bí báyìí? Elbow là ń pè ní ìgúnpá. Elbow, ìgúnpá. Ibi báyìí ni palm. Ibi palm, àtẹ́lẹwọ́. Palm, àtẹ́lẹwọ́. Fingers, ìka. Fingers, ìka ọwọ́. Torí bá ṣe ní fingers la ṣe ní toes. Títọwọ́ là ń pè ní ìka ọwọ́. Títẹsẹ̀ a máa sọ pé ìka ẹsẹ̀, ìka ọwọ́. Àwọn eléyìí, fingernails, èékánná. Fingernails, èékánná. Wrists, wrists là ń pè ní ọrùn ọwọ́, ọrùn ọwọ́, ọrùn ọwọ́. Ibi tá a tún máa ti dá ẹnu dúró lénìí, òun nìyẹn. Ẹ má ṣe gbàgbé, ẹ máa sọ nílé, ẹ máa mú lò. Bẹ́ bá ṣe ń sọ sí náà lẹ ṣe máa máa mọ̀ sí. Ẹ má tún wá gbàgbé. Ẹ wo kíláàsì yìí dáadáa. Ẹ comment, ẹ like, ẹ share, kẹ́ ẹ dẹ̀ subscribe. Títí tá ó tún fi ríra, ó dìgbà o.